Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the derogative comments, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àti bàdí ló ti wájú mìíràn obìnrin mẹ́wàá pọ̀ idea leader but ní that inherent bias.
Ṣé o sọ orúkọ
Ọ̀rọ̀ tí yín lẹ̀ ń sọ o, ara yín lẹ̀ ń defend o, nǹkan tó ṣe lẹ fi ń bú wọn o, but nǹkan tẹ fi ń bú wọn yẹn, ó tún bá wọn kan wí tí ò ń ṣẹni tẹ̀ ń bá jà. Kọ́lọ́hún má jẹ́ ká ṣàwọn tí ò ní dáríjì wá tán há sí kọ̀rọ̀ tá a dẹ̀ mọ̀ pa ti ṣẹ̀.
Àmín.
I'm a psychiatric nurse. I just became a psychiatric nurse practitioner. Kò easy. There are lots of people that are sick. America sọ fún yín pé every year, at least 50% of its citizens ló máa ń ṣe wèrè temporarily tó tún máa jáde. Èèyàn ṣe wèrè kọ́ ló ń dùn mí o. But ó mọ̀ pé wèrè ni ẹ́, ò dẹ̀ gbóògùn. O ò dẹ̀ mọ limit ẹ̀, because what we call wèrè is anything that deviates from the norm. Pressures, anxiety, desperation, agitation, aggravations, gbogbo ẹ̀ ló kún ayé yìí. Ṣó easy ni? Àwọn ẹlòmíín tọ́ wèrè wò tán bá bímọ tán. Gbogbo frustrations ayé wọn, for the first time, wọ́n wá rí ibi tán fẹ́ fi sí through internet. Ó jẹ́ pé tán bá dúró sí Houston, wọ́n á sọ̀kò báyìí, á dẹ̀ dé Saudi Arabia. So in all of this, it is a matter of power.
Nǹkan tó ń ṣe wọ́n ló wá ń fẹ́ ló fi mú ẹlòmíì.
Mọ́mì, agbára. Gbogbo wa la ní agbára. Kọ́lọ́ ń kọ́ wa láti mọ̀ ọ́ lò.
Àmín o.
Àwọn tó bá dẹ̀ fẹ́ ṣì tún wọ́n lò lórí ayé wa, kọ́lọ́ ń bá wa bá wọn wí.
Àmín o.
Jésù, àmín, àmín.
This thing is deep.
Ẹ̀rù àwọn èèyàn bà mí o. Ẹ́
It's deep.
Ẹ̀rù àwọn èèyàn bà mí o.
Àfi kọ́lọ́ máa yọ wá.
Àmín o.
Aráyé burú o, mo dáre.
Àtàkóró àtàkóso wọnú àdó òdẹ̀ lè mọ ọmọ ìwọ.
Kò lè mo kò lè mọ́ ọmọ ẹ̀ wọ́.
Kọ́lọ́ ń bá wa ṣọ́ àwọn ọmọ wa.
Àmín o.
Ọ̀rọ̀ gbogbo nǹkan tí ó tó ń ṣẹlẹ̀ nínú ayé tí ó ṣẹlẹ̀ nínú Lizzy, ọ̀rọ̀ Lizzy yìí.
Ẹ bá wa tap náà.
Ó tún kọ́ mi lọ́gbọ́n oríṣiríṣi.
Tán bá ní kí n kọ̀wé, mo ò ní dúró. Madam Olushola, I didn't mean to take over your program, but you are one of the platforms I can speak clearly on. Platform ní platform Lizzy, platform.
Yeah, you are free. Please, please Speak on, please.
Queen AJ.
Yeah.
So it is just life. It is life.
Àmín o, àmín o, àmín, àmín, àmín.
Ah, àgàgà ìlú tí ò sófin ní Nàìjíríà.
Tí ò ní gbogbo Ọlọ́run ní jẹ́ kí
Ó ń ṣẹlẹ̀ níbi iṣẹ́.
Àmín, àmín, àmín.
Ó ń ṣẹlẹ̀ láyé. But èmi personally, I've been impacted by Yeye Mesho a lot because ó kò ṣe pé bóyá she was the one that instigated or initiated the thought, but she validated my point.
She validated, yeah, exactly.
Pé láyé yìí, téèyàn ò bá dúró dáadáa, ayé á fẹ́ lọ.
Ó máa bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni,
Tẹ bá ń sọ̀rọ̀ Lady Diana tó kú lénìí, ó kú.
Bẹ́ẹ̀ni. Sorry o. Ayé afẹ́ lọ.
Ayé á fẹ́ lọ.
Ayé afẹ́ lọ. Téèyàn bá dúró.
Mo sọ lórí platform mi láàárọ̀ yìí, mo ní a lot of people keep talking about the power in life. How about the power in death? 10 years after táwọn èèyàn bá kú, ìyá àti bàbá, ọmọ ló máa ń rántí ara wọn.
Ọlọ́run ló yọ mí o.
Gbogbo nǹkan tá a ti ṣe, ìrìn àjò kárìn, ó dọ̀rọ̀ àná. Ibi tọ́rẹ̀ tí rántí ẹ, bóyá tó bá fatan chicken ìyá tó fi bí àtẹ, á ní, "Ah, mo dẹ̀ rántí ọmọ yẹn, ọmọ dáadáa dẹ̀ ní àkójọ ṣe bàtà sí ẹ, ah, ah," and she was so kind to me. Ibi tí gbogbo wa, we can decide to be a footnote in other people's stories, or we retain our headline by having some integrity, honesty, kindness, and remember that we're married to our ends.
Ayé le.
Kò síbi tán lè fi hàn làkàlàkà dé, a gbọ́dọ̀ bá tẹni ẹlẹ́ni jẹ́ láti fi tún tiwa ṣe.
Èèyàn gbọ́dọ̀ bá tọmọlàkejì ẹ̀ jẹ́ torí pé èèyàn kan ṣe nǹkan fún èèyàn tó
Ah, but Nigeria, ìlú tó difficult ni, mọ́mì. Àbúrò mi tó jẹ́ building engineer tó tún wá jẹ́ pastor ní kẹjẹ́ kó wá sọ̀rọ̀ lórí platform mi.
Wọ́n máa ń pè ní pé ṣé wọ́n ní ìyá ṣá? Ṣé o ní ìyá tó ń dí àwọn lọ́wọ́ iṣẹ́ táwọn fẹ́ ṣe? Àánú ìyá ló ń ṣàwọn, àwọn yanjú ẹ.
Really?
Wọ́n á yanjú èèyàn.
Wow.
Kọ́lọ̀ ń jẹ́ kí ìrìn àjò àti wówó wa kó easy, kó jẹ́ kí iṣẹ́ wa fùyọ. The Bible says the wells we did not dig, we will inherit. Kọ́lọ̀ ń jẹ́ ká láàánú pàdé wa.
Àmín o.
Àmín o, ẹ ṣé gbogbo ilé, ẹ ṣé o. Àtàwọn tó wà níbí àtàwọn tí ò sí níbí tó ń fẹ́ràn
Ṣé gan.
It is well with us all.
tó ń tẹ̀lé, ẹ ṣé o.
Auntie Shirley, I love you so much.
Ma,
I'll join you soon.
I love you too.
I gist afterwards.
Àti ẹ̀ní àní pẹ́ lọ. Àní pẹ́.
Bye for now. Thank you.
Àní pẹ́. Àní pẹ́. Kó lè bá yes ma. Àní máa pẹ́, àní pẹ́. Kó lè bá máa, you understand? Because TikTok máa ń gba time. Kí n tó mọ nǹkan tí mo ṣe àárọ̀ yìí, 5 a.m. ni mo sùn láàárọ̀ yìí. 5 a.m. ni mo sùn láàárọ̀ yìí. So Amen, amen.
God is your strength.
So nígbà tó jẹ́ wọ́n máa wọ́n fẹ́ nígbà tó
Tí ó bá sí pé yọ̀ọ̀nù lẹ́ǹkan mi ní mọ̀ pé 5 a.m. lẹ́sùn.
Ẹ ṣé gan.
5 a.m. God bless you, mommy.
Inú mi dùn pé mo lè join yín lálẹ́ yìí.
Kí lorúkọ yín again lórí Facebook? Ó yẹ kéèyàn lọ follow yín.
Nurat Jimoh.
Ok, mo ti mọ, ok, màá follow yín sìn, màá follow yín sìn.
Nurat Jimoh.
Irú àwọn ẹ̀yin ìyá alálùbáríkà.
Inú mi dùn gan.
Ẹ̀yin ìyá alálùbáríkà. Ṣé Amẹ́ríkà lẹ wà àbí?
UK ni mo wà ní Bradford.
Ok, UK lẹ wà, ok.
Bradford.
Níbo lẹ pé?
Bradford.
Ok, Bradford.
West Yorkshire. West Yorkshire.
Ok, Bradford, ok. Mo máa ń wá sí Sheffield, kò jìnnà àbí?
Ah, kò jìnnà sí Sheffield, one hour.
Kò jìnnà sí Sheffield, ẹ kò jìnnà sí Sheffield.
Àwa wà, èmi wà ní Oxford.
Ní Àti Manchester.
Oxford lẹ́yìn wà? Oxford náà jìnnà náà lọ títí.
Ẹ Oxford.
Ah, ó ga.
Ọlọ́run á borí o. Ọlọ́run á bá mi dá
Oxford ò jìnnà sí London.
Á borí o. Èmi náà borí àwọn ọ̀tá tèmi náà.
Ẹ kò jìnnà sí London,
Àwọn ọmọ mi náà borí àwọn ọ̀tá wọn.
Àmín o.
Gbogbo yín lẹ máa borí ọ̀tá yín lágbára Ọlọ́run.
Àmín o, àmín o, àmín o.
Àmín. Àmín.
Ogun àjàyè ní àjà alájà.
Mummy, àmín. Àmín o.
Àmín o.
Àmín o.
Àmín o.
Àmín o.
Àmín, mummy.
Lizzy tiẹ̀ ti borí. Lizzy ti borí.
Bẹ́ẹ̀ni.
Ó ti borí, a máa continue, ẹ mọ̀ pé bíborí is a continuous.
Lizzy borí wọn. Ẹ ní pé kò sọ́nà bí tó ń gbé tó ń gbé gbà.
It's a continuous feat.
In fact, ah, yeah, kò síbi tó bá gbé bàbá ẹ̀, ó yọ sí wọn ni.
Christ Olúwa is always guarding. Always guiding, always guarding.
Look at the action. Look at the action she took yesterday and today.
And today tó pariwo lé, ó pariwo lé gbogbo wọn lórí ni pé ẹ wá o.
Òun á fi success òun pa wọn.
Ó ṣe fún wọn.
Òun á fi success òun whoop wọn.
Ó ṣe fún wọn.
Òun á fi success òun teach wọn.
Lizzy burú, Lizzy burú, Lizzy burú, Lizzy burú, Lizzy burú.
Ọmọ.
Lizzy, ah.
Mummy, ẹni ọ̀gá tí mo comment sí comment section lẹ́nu, mo ní tí Gistlover tí gist ọjọ́ kọjọ́ títí lọ́wọ́ tó bá tún lé ayé ẹ̀ wá, tó bá gbọ́ Lizzy láì gbọ́
Tí téèyàn bá tó ń ṣàkóbá fún mi.
Ẹ mọ̀ pé Lizzy bọjà jẹ́.
akó bàtà ẹ̀ akó sórí àṣà ni.
Lizzy ti bọjà jẹ́.
Lizzy bọjà wọn jẹ́ o. Ah, ó ba gbogbo source of income wọn ní Lizzy tọwọ́ bọ̀. Ó bà jẹ́ pátápátá.
Nígbà nìyẹn, ìbàjẹ́ yẹn ò dẹ̀ ní túbọ̀ lágbára Ọlọ́run.
Ó ṣe fún wọn. Ah, òun gbọ́dọ̀ fún
Wọn ò ní rí pàdé mọ́, kò ní bára wọn.
Àmín.
Ọkọ̀ tó ti ṣí.
Gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹnikẹ́ni lórí TikTok ni o, lórí Facebook ni o, lórí Instagram ni o, lórí gbogbo network tó wà, social media
Lórí ilẹ̀, lórí ilẹ̀, nínú ayé.
Nínú ayé.
Ló ń wà against Lizzy, ló ń perí ẹ̀ níbi, ló ń sọ̀rọ̀ ẹ̀ láìda, gbogbo wọn pátápátá báyìí, tó bá ti fojú ọwọ́ wọn ṣiṣẹ́ báyìí, ẹsẹ̀ wọn náà máa fi dànù.
Àṣẹ.
Ṣẹlẹ̀ tó àbá mú mi.
Wọ́n máa fẹsẹ̀ dànù.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́.
Àdàbí tí kì bá ṣe obìnrin ló bí wọn. Àdàbí tí kì bá ṣe obìnrin ló bí wọn.
Sister Deola.
Àdàbí tí kì bá ṣe obìnrin ló bí wọn. Ṣé àwọn pé nǹkan kan ní èèyàn ò lè sọ mọ́ ju pé obìnrin, àdàbí tí kì bá ṣe obìnrin.
Bẹ́ẹ̀ni.
Obìnrin ló bí gbogbo
Àtẹ̀yí tó ń fi dìbí, àtẹ̀yí tó ń fọ̀gbẹ ọ̀bẹ gbé jáde.
Fúnra rẹ̀, obìnrin ló bí Jésù. Àfi tí ó kọ́kọ́ sókò tó lè má tẹnu mọ́, àfi tí ò bá ṣe obìnrin ló bí wọn.
Àní bó tiẹ̀ jọ́kùnrin kan implant ẹ̀ sínú ẹ̀, àfi tí ò bá bí, àbí kán fọ̀bẹ gbé jáde.
Àbí tí ò mọ imú ọyàn ìyàn obìnrin àtobìnrin, ẹni tí ó yẹ kóbìnrin ò tí ò bá gbénú obìnrin dàgbà.
Kó mu cow milk. Aláàfin tí ò bá bí, àbí kán fọ̀bẹ gbé jáde.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ń kọjọ báyìí, wọ́n máa dànù lọ́wọ́ wọn.
But
Wọ́n máa ń kọjọ báyìí, wọ́n máa dànù lọ́wọ́ wọn.
Àṣẹ.
Kò ní dá fún wọn láàárọ̀, kò ní dá fún wọn lọ́sàn-án, kò ní dá fún wọn lálẹ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí fún wọn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Àtọmọdé, àtàgbà, àtọkùnrin, àtobìnrin,
Nǹkan tó bá gbìn lọ́ máa ká. Nílọ́po ìlọ́po ìlọ́po.
Arọ tó wà lórí wíṣíà.
Arọ wíṣà, arọ ayọ, arọ lábòlábò, lábòlábò lárọ ẹni táyé ẹ ti bàjẹ́.
Àti tó wà lórí wíṣíà àti
Ayé yẹn mà ti bàjẹ́. Oh.
Gbogbo ẹni bá ti ń pẹ́ni Lizzy láì dáa.
Ẹ àwọn tí wọ́n ti bàjẹ́ náà tó ń wẹ́ni fúnra, wọ́n á tètè yà lọ́nà, wọ́n á yà mọ̀ máa lọ. Á lọ dúró dè wá lọ́hùn.
Àmín, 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 àmín.
Àmín. Àṣẹ, àṣẹ wà, àṣẹ, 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 àṣẹ.
Gbogbo ibi táwọn ọmọ wa bá dé báyìí, agbára ayé kò ní ká wọn.
Àmín.
Àṣẹ.
Agbára ọ̀tá kò ní ká wọn.
Àṣẹ.
Ogun yẹn wà ní iṣẹ́ lórí Lizzy báyìí kó bọ́ sórí àwọn ọmọ wa.
Àmín, àmín.
Àmín, àmín, àṣẹ, àmín, àṣẹ, àmín, àṣẹ.
Padà síbí, a máa padà
Àmín. Àmín, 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 àmín. Àmín.
Ọlọ́run á dẹ̀ bùkún wa tá a fi máa nípa, tá a máa nípìn nínú California Paradise.
Àmín. Àmín.
Tá a máa fi ọrùn wa tán
Àṣẹ.
Àmín o, àmín, àmín, àmín.
ẹ̀rù wa náà Torí yẹ̀yẹ́ mẹ́sàn-án sí tó bá ti ń bọ́ wùn mí á ní ẹ̀ bá. Á ní sísà òun ìyá àfàdúrà. A máa bá yín fowó lò náà. Àpò wa ò ní short.
Àṣẹ, àṣẹ.
Lágbára Ọlọ́run bá ṣe ń ṣépè fẹ́ tà á máa rántí gbàdúrà fúnra wa náà.
Bẹ́ẹ̀ni.
Ànípàdé lẹ́nìí lágbára Ọlọ́run.
Àmín. Àmín mà, àmín mà, àmín. Ó dàárọ̀ mà, ẹ ṣé gan mà, God bless you mà, ẹ ṣé mà. Yes ma.
Ẹ ṣé máa, àdúrà yín á gbà mí. Lórí gbogbo wa Àti lórí Lizzy Anjorin Lawal, àmín.
Ẹ ní dàgbà ya o. Ó ga. Ẹ jẹ́ n bá wọn. That is very, very interesting.
Yes o.
Wà, yeah. Wà highly interesting. A máa ṣí bó ṣàdúrà nìkan la fẹ́ gbà gan lórí platform.
I love Lizzy. Action woman.
A máa gbàdúrà.
Action woman.
Èmi ò rí ibi tí mi ò rí irú ẹ̀ rí láyé mi sẹ́ńjọ́ tí mo ti rìn. Ṣe rí, tó bá jẹ́ pé mi ò mọ Genesis ọ̀rọ̀ yìí ni,
Bẹ́ẹ̀ni.
kò ní dùn mí.
Kò ní jẹ́ mi náà.
I saw it. Amọ̀dẹ̀ ń pariwo fún wọn.
I saw it, I researched it, I analyzed it.
I saw it. Mo dẹ̀ ń sọ fún wọn, mo ní, "Why are you doing this? Why?" Wọ́n mú mi dọ̀ ní ló mú ọmọ Germany yẹn tó mú mi. Ó lè ní, ah, kíní kan ya Lizzy mà ní, whereas wọ́n náà support Lizzy tẹ́lẹ̀. All of the sudden, ó kàn yí.
Nǹkan ṣó mọ iye àwọn àbúrò àtẹ̀gbọ́n tí Lizzy ní.
Ó kàn yí bírí ni. Ló bá mú mi pé, ah, Wọ́n wá bẹ̀rẹ̀ sí bully gbò èèyàn ẹ.
Lizzy ò léèyàn.
Lizzy ò léèyàn, Lizzy ó fẹ́ léèyàn pa ni.
Fi tírélà kókó wá fi nọ́mbà sí wa láyà ni.
Wọ́n ti tí wọ́n tó wọ́n pa Lizzy ni pé ṣé rí Lizzy bó ṣe wà yẹn, if you don't move closer to her, If you don't, if ṣẹ́ra ètò rí wò táwọn tó ń rí ibi tó ti ń tọ́ tó bá ń ṣe ṣònà máa rí Lizzy very humble pẹ̀lú bó ṣe tó yẹn, I'm telling you.
Kò ó léèyàn. Very inspiring.
Lizzy Very, very inspiring, very humble.
Sister.
Outspoken, calculative.
America ti fẹ́ kí n relax tẹ́lẹ̀.
Eh?
Ó ti fẹ́ kí n relax tẹ́lẹ̀. Amẹ́ríkà, mo ti fi pé iná tó ń wà, mo ti ní mọ́tò, mo ti gba degree.
Relax kíni?
Lizzy, mo sán ọ̀já mi yẹn, ó tight.
Èmi gan fẹ́ mo ṣe sign up fún kinní kan sìn báyìí ni on the 20 on the.
Gbogbo owó tẹ́lẹ̀, gbogbo ẹ̀ mo fi mo fàdúrà jì.
Wow.
Mo wá bẹ̀rẹ̀ sí ní fáwọn èèyàn létí ṣẹ́ẹ̀tì pé ẹ̀yin náà ẹ dìde, ẹ̀ ń ṣarọ. Ọlọ́run ló kú fún ẹ̀mí kan, mo kú fún yín, ẹ̀yin náà ẹ ṣayé yín.
Bẹ́ẹ̀ bó ṣe wà nìyẹn.
Control anybody. I don't want anybody to worship or I don't want to hold anybody.
Wàláì bó ṣe wà nìyẹn.
You stand up. If I can do it, you can.
You can do it. You can do it. Wọ́n máa jókòó wọn láwọn ò tà máa níṣẹ́ mélòó lẹ́ ń ṣe.
Ẹ̀ẹ́dẹ́ni tó bá ń tẹyin kó fi búrẹ́dì kún.
Kó fi búrẹ́dì kún.
Bó bá jẹ́ yín tútù ni kó bẹ̀rẹ̀ sí ní.
Kó bẹ̀rẹ̀ sí boil ẹ̀.
Invent yourself, reinvent yourself, re-innovate your ideas.
You must be, tó bá wà Nàìjíríà, business ẹ gbọ́dọ̀ tó bí márùn.
Ìjà ní wọ́n ní ṣogun láyé, ogun láyé láti bẹ̀rẹ̀ dópin ogun ní.
Nígbà tẹ́mi bá wà níbi iṣẹ́ tí mo ṣe 70 hours, tí mo ṣe 70 hours, 90 hours nígbì míì, nígbà tí mo bẹ̀rẹ̀ sí tí mo rí pé, ah, kí ló ń ṣẹlẹ̀, tó bẹ̀rẹ̀ sí tẹ̀ lára mi ni mo stop. You understand?
Ẹ stop lásán o. Ẹ wá trade mi kún.
Ah. Ẹ ni mo stop, mo tẹ mo no mo tẹ mo relax ni mo relax, mo ṣe wá ni mo ṣe wá gbé ọjà títà Tí máa ṣó kí ni shelf mi fún yín ní passage yẹn, ọjà wà ń bẹ̀ rẹpẹtẹ tó wà ń bẹ̀. Mi kàn kí n polówó torí àwọn wèrè.
Ẹ kálẹ́ sí Fọlọ́sọlá.
Ẹ kalẹ́ mà, you're welcome.
Àwọn wèrè tí ò jẹ́ polówó náà la ṣe ń sọ̀rọ̀.
Ẹ wọ́n bọjà jẹ́ ni.
Arọ́jà ta.
Kò sí, mo ń ta gúnmu jẹ̀dí. Mo ń gbọ́ yín.
Ọmọ Oníṣọlá, ẹ ní tètè sùn lé ní o, àwọn customer yín kan lé o.
Ẹ ṣáà jẹ́ ń fi yín ṣe moderator, ẹ ṣáà jẹ́ ń fi yín ṣe moderator. Ọlọ́run ṣe bátìrì ti fẹ́ kú, ńgbà bátìrì bá kú ẹ bọ̀lẹ̀.
A lọ sí mi.
Ẹ káàbọ̀.
Ilé ìyá ẹ̀ lọ. Irọ́ kì í ṣe kí ló kàn.
Mo ń lọ bí iṣẹ́ láàárọ̀ ọ̀la, mo ń gbọ́ yín. 5% lélẹ́ẹ̀kú, 5%.
Amẹ́ríkà.
Mummy Olúṣọlá, ẹ má tí ì lọ, ẹ jẹ́ kí n sáré béèrè kankan.
Ó yẹ ẹ sáré, ẹ máa béèrè. 5% ní bátìrì eléèkú bá ti kú, ó ti kú nìyẹn, kò sí nǹkan tí mo fẹ́ ṣe.
Gbogbo mummies, ẹ kálẹ́ mà.
Ẹ káàbọ̀.
Ẹ kalẹ́ mà.
Ẹ jọ̀ọ́ mà, nǹkan kan ó rú mi lójú látìgbà tí ọ̀rọ̀ bọ̀bọ̀ ní bíríkìlà yìí ti ṣẹlẹ̀. Mi ì mọ̀ bóyá bí mo ṣe ronú ọ̀tọ̀ o, because Nàìjíríà kò síṣẹ́. Ìwọ tó bá níṣẹ́ ọwọ́ Nàìjíríà sí, ìwọ ló ń ró jẹjẹ. Gbogbo àwọn ọmọ tó kàwé, wọn ò ríṣẹ́ ṣe, gbogbo wọn ti padà lọ ta bread, wọ́n ti ń padà tẹ̀wà, èyí tó ń tàmàlà ti ń tàmàlà. Oníṣẹ́ ọwọ́ ń sìn, òun ló ń ríṣẹ́ ṣe.
Òun lọ bá.
Question tí mo ní mo wá fẹ́ béèrè ni pé, ẹ jọ̀ọ́, kí ni èrò ọkàn máa yẹn? Ṣé wọ́n promise ẹ̀ lówó ni?
Ẹ ó ṣe ra ẹ̀ nínú iṣẹ́ èṣù.
Àbí Because mi ì lè get away of thinking of, okay, orí bí iṣẹ́ oríṣẹ́ kan gbà ń bì kan, ó wá fún ẹ lówó, within 9 days o tún gba another owó, o dẹ̀ sá lọ.
Ó fi bí ọ̀nà ara tiẹ̀.
Okay, kí ló sá lọ fún?
Káyẹ̀ lè bàjẹ́ ni.
Ìyẹn number one.
Fẹ́ fìyà jẹ ni.
Kí ló mú ẹ lọ bá woman rights fún? Ṣé ẹja ni?
Kò yé mi.
Ṣe rí ṣe ti.
Okay.
Wọ́n ti ní àwọn àdótòṣì ló tì í. Wọ́n mọ̀ pé èèyàn human rights èèyàn ló wà ń bẹ̀ tọpọlọ wọn pé.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ Because ọ̀rọ̀ yẹn, tí bá ní orí mi ò correct, kò correct o.
Orí yín correct, orí tiwọn ló ya wèrè o. Kò sí nǹkan tó ṣe orí yín o.
Because wọ́n fún ẹ ní òkè, ó gba 1 million.
Àwọn ní òkú ayé wọn fẹ́ kó wà nínú.
Ó sá lọ, ìwọ àtàwọn èèyàn ẹ̀ jọ jà. Wọn ò ní kó má ṣiṣẹ́ ẹ̀, wọ́n kàn sọ fún ẹni pé kò fi hours kún hours ẹ̀ tó ṣe, kó round up, because àwọn fẹ́ open bẹ̀ yẹn. The next thing, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wá ẹ. Kì í ṣe pé bóyá mọ́tò gbá ẹ, ọ̀kadà ò gbá ẹ.
Kò sí on admission, kò sí lọ́spítù.
O ò kọ́ lọ́mọ aláta, o ò kọ́ lọ́mọ ẹlẹ́yin.
O ò fàdíyà kan díẹ̀.
O ò kọlu rélùwé, rélùwé ò lọ ẹ mọ́lẹ̀, o ò jábọ́ lórí bíríìjì tọ́mílà bíríìjì sínú omi.
Sisi Mercy, Sisi Mercy.
Irú
Orí ẹ ti gbèpè.
Ọ̀dà, nígbà tí mo sọ fún yín pé mo ro 2 plus 2, mo wá wò pé ṣé èmi lórí mi ò correct ni.
Ẹ 2 plus 2.
Orí yín pé ó kúkú fún yín ní four. Àwọn ní 2 plus 2, wọ́n fún wọn 10.
Because ní Nàìjíríà, ìwọ máa sọ fún àwọn èèyàn, máa ní iṣẹ́ ọwọ́. Màámi máa sọ fún wa nígbà táwa kékeré, màámi máa ní iṣẹ́ ọwọ́ òkúta.
Kòkúta kò lè kúta láyé.
Ẹ jẹ́ fúlọ́kàn fún yín, Sisi Mercy, Mrs.
Tó bá ní iṣẹ́ ọwọ́
Aunty Olúṣọlá.
Náà.
Ṣé mọ̀ pé ní north nísìnyí, tẹ bá máa jáde ní yunifásitì àti polytechnics wọn, wọ́n ti compulsory ẹ̀, tó bá lọ fún medicine, wàá jáde pẹ̀lú skills. Ẹ mọ̀ pé northerners la ní wọn kàwé tẹ́lẹ̀. Now you must learn iṣẹ́ ọwọ́.
Iṣẹ́ ọwọ́.
Mo dẹ̀ wá bọ́ọ̀lù ẹ̀, gbogbo àwọn ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò tó bá ti ní kí n help àwọn, o máa lọ yunifásitì, máa ra laptop, máa ṣe gbogbo ẹ̀, but kó tó lọ, wà lọ kọ́ bọ́ ṣe ń di gèlè, bọ́ ṣe ń ṣe makeup, bọ́ ṣe ń bá.
Kó tó.
Gbogbo àwọn ọmọ ẹ̀gbọ́n mi ní Nàìjíríà, mo lose ẹ̀gbọ́n mi kan. Àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, ọkùnrin méjì, ìbejì méjì lọ bí ìbejì. Àwọn ọkùnrin mẹ́rẹ̀ẹ̀rin yẹn, wọ́n ń kọ́ tailor, wọ́n ti wà secondary school.
Iṣẹ́ ló máa máa dògùn iṣẹ́.
Àwọn Àwọn méjì obìnrin, first wọn, wọ́n ti ń ṣe school of nurse.
Anytime.
Àwọn méjì lọ́mọ makeup lọ́dẹ̀ mọ irun ṣe.
Ẹ ṣe.
That's good.
Because mo wá wò báyìí pé òkè, wọ́n gbéṣẹ́ fún ẹ.
That's a nice one.
Iṣẹ́ tí kì í ṣe pé tó bá ti ṣe tán, wọ́n máa lé ẹ. Project sì ń continue. Because nǹkan tí Lizzy gbé dání kò lè end the next 2 years.
Sister Mercy, Sister Mercy, Sister Mercy, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, jẹ́ kí n sáré ya kí bátìrì tó kú. Ṣé ẹ mọ̀ pé script làwọn ń follow?
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ bó ṣe kọ script yẹn láti bẹ̀rẹ̀, bó ṣe ti ń kọ́ nìyẹn?
Ok, sí nígbà tí wọ́n wá ti gbé lọ station sí tó wá dé, ta ló fẹ́ gbéṣẹ́ fún?
tó wá ń ṣe Tẹ́lẹ̀ Bọ́n ṣe gbà á lọ nìyẹn. Ó gbowó iṣẹ́, kò dẹ̀ dúró ṣiṣẹ́.
Ó wá lọ sí woman right.
Iṣẹ́ rí nǹkan tí wọ́n fẹ́ mú jáde.
Tó lọ bá àwọn àdó tó ṣì ọmọ yẹn ló ṣe movie ọmọ wù mí yẹn.
God bless you.
Bí àṣà Fans mi màmá tún gbà mí.
Sweet làwọn ń tẹ̀lé.
Mi mà gbọ́rọ̀ eléyìí yẹn fans mi màmá gbà mí kẹ́ ẹ.
Mo rí rí o, Yèyé Mẹ́ṣọ́ ti lé foundation, mo rí rí, mo ń tẹ̀lé story yẹn bọ̀ ni. So bí tẹ́lẹ̀ ṣe ṣẹlẹ̀, mo rí un fi wé.
Sister Olúṣọlá, bẹ́ẹ̀ get mi ni.
Ó yé mi.
Because project ṣì ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ tó sì wà lọ́wọ́ Lizzy sí, ó sì lè 2 years lẹ́nu wọn ìparí.
Wọn ti parí ẹ̀, bẹ́ẹ̀ ni.
Because táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní, tó bá bẹ̀rẹ̀ sí ní kọ́lé wọn, àwọn gan máa trust wọn kókó fún àwọn èèyàn ní bíríkìlà. Ok, ṣẹlẹ̀ lè fún wa ní bíríkìlà tó bá wa kọ́lé
tó máa bá wa ṣe.
Èmi tiẹ̀ ní building engineer tó lè replace ẹ̀, àmọ́ trust tó ti bàjẹ́ yìí, ṣó máa jẹ́ aráyè introduce anybody?
Ok, sí Nígbà tó wá sá lọ sí woman right, wọ́n tún wá gbé ẹ padà lọ sí police station. Wọ́n tún wá fún ẹ lánàá 1.5 million. Ẹ jọ̀ọ́, ẹ help mi, mi mọ̀ ṣé mo wà okay.
Owó yẹn máa.
Ẹ wà ókè. Nǹkan ṣé Sister Adéọlá bá ń dá wọn lóhùn.
Owó yẹn máa tán, Sister Mercy, owó tó bá ti ní àbùkù Èló ni 1.5 million nínú toilet?
Èló ló fẹ́ fún? Ókè sí ìgbà tó ti bà orúkọ rẹ̀ jẹ́ sí, ta ló fẹ́ pè síṣẹ́?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, Sister Mercy, Sister Mercy, ẹ má jẹ́ kí wọ́n dá yín lórí rú. Ṣó ti yé yín?
Ẹ má jọ dá yín lórí.
Ṣé ẹ rí n tó ṣẹlẹ̀ ní wípé they are all working together.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé yín? Ṣé ẹ rí òun tó lọ, assignment ló gbà, contract ló gbà láti lọ deliver message yẹn.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tán nídìí ní fídíò, audio conversation wọn àti fídíò Tán nídìí nìyẹn, kan fi bà lórúkọ jẹ́.
Kan fi bà lórúkọ jẹ́.
Orúkọ ẹ̀ náà fẹ́ bàjẹ́, pèsè ọkàn mi.
Ok ma, ìgbà wo ló lọ dúró síwájú ilé yẹn tó lọ ń ṣe interview?
January.
January. Kẹ́lẹ̀ tó ṣẹlẹ̀ pre-plan.
Àwọn Mr. Lawal ò sí bẹ́ẹ̀ gbà tó ń ṣe interview yẹn.
Definitely.
Ó ti target wọn.
Ha. Ẹjọ́, ta la máa dúró de, ta la máa sá fún báyìí?
Everybody,
Kò yé mi o, àfi k'Ọlọ́run máa ṣọ́ wa o.
including my mother tó ti kú gan.
Ẹ sá fún àwọn àdótò ṣì o, ẹ sá fún wọn, olórí burúkú ni wọn o.
Àdó tó ṣì dùn ká tó sóríire gan tó sá fún lè ta wà yìí.
Everybody, you can't trust anybody.
Because bí life ṣe ń lọ yìí, mi
Ẹ lè trust anybody mọ́.
Àwọn yẹn máa ń plant àwọn
Ẹ̀yin ará TikTok, ẹ̀ tí ẹ bá wa dá sí tàǹsọ̀, ẹ ṣáà dákẹ́ síbẹ̀ ni. Ẹ̀yin ará Facebook jàre.
Àti géètì boyfriend di wàhálà. Mo ní mo fẹ́ lè máa túbọ̀ tí ní shirt àti glasses ojú ẹ̀. Ṣé o ṣọ́ọ̀pù kò sí kámẹ́rà?
Ah, Anything, I'm telling you, kéèyàn wà very careful ni. I'm telling you, àwọn eléyìí, wọ́n máa sanwó fáwọn family yín láti gba information yìí when they after you. Ẹ bẹ́ẹ̀ rí nǹkan táyé agbọ́ ti kú yọ̀. Ẹ rí nǹkan tágbọ́ ti kú yọ̀ ṣe. Ẹ gbọ́ nǹkan tágbọ́ ti kú yọ̀ ṣe.
Ẹ má máa sọ̀rọ̀ ẹni yẹn, ẹ má máa sọ̀rọ̀ ẹni yẹn.
Èmi ò tiẹ̀, ìyẹn ti ya wèrè. Èmi ò tiẹ̀, wèrè gidi ló yà.
Bóyá wèrè ó desperate.
Onífolójú.
Wàláì.
Ṣé ẹ mọ̀ tẹ bá gbọ́ desperado, tẹ bá gbọ́ desperado.
Wèrè ní wèrè ní ó fẹsẹ̀ àgùntàn jọkà. Àwọn èèyàn ní tìjú mọ́, wọ́n ti ta orúkọ mọ́ àti ṣoríire.
Tí yẹn bá wá sọ́dọ̀ Lizzy Olúṣọlá. Ṣẹ̀rí gbà tẹ̀mí ti tó ti padà lọ tó ti ṣe àkọ́kẹ́ àkọ́kẹ́ yẹn, èmi mọ̀ ẹ́ pé agbọ́ ti jó blue film, owó ló wà lọ.
Bẹ́ẹ̀ ni.
Nígbà bẹ́ẹ̀ mi ṣe ti rí tó ti ń lẹ̀ mọ́ Lizzy yẹn, mo ṣe báyìí, mo lélẹ̀ owó lélẹ́yìí wà lọ. Eléyìí fẹ́ máa yá owó àyà àfún. Tó
Ó fẹ́ máa release jẹ. Ó fẹ́ máa release jẹ.
10 million, tó bá wá tó bí 20 million, kò wá ní gbà padà.
Ìgbà ló fẹ́ máa yáwó, ṣé kò ń ṣe wèrè ló máa kówó lẹ̀ fẹ́ni fẹ́ mọ̀ pé tẹ́ bá ya tán á ní kẹ́ ẹ̀ nìṣó kẹ́ ẹ̀ fò.
Ah, ṣé mọ̀mí Adébíyí pé ṣé wọ́n yá lówó tó lòun ò ní san?
Ṣáwọn tó ń kówó sílẹ̀ wọ́n ya wèrè ní sórí wọn ò pé ṣáwọn tó ń tẹ̀lé àwọn people yìí wọ́n wà sick? But you know what the Bible says, that when you have lied to yourselves enough, your lies will become your truth.
Owó lòun
Àwọn èèyàn ń ra irọ́ sí, wọ́n á fò tọrọ lẹ̀ pẹ̀lú dún wọn méjèèjì, wọ́n á dẹ̀ rìn wọn nú irọ́.
Irọ́.
We are in a place where the world does not understand itself anymore. Are people getting me? 2 plus 2 is 20. Ẹ jọ̀ọ́, ta ló fẹ́ bá mi wá 16 tí mo fẹ́ fi kún un? We don't need to understand a lot of these things. We just need to identify them.
Ah, àbí ń sìn tó ti borúkọ ara ẹ̀ jẹ́ Ta ló fẹ́ gbéṣẹ́ fún ẹ?
Tá a bá fẹ́ understand wa, Tá a bá fẹ́ understand wọn, tó ti ń bọ̀ inú ìdọ̀tí.
Èló ló fẹ́ fún ẹ? Ta ló fẹ́ gbéṣẹ́ fún ẹ?
Inú àìmọ̀ra nílò, inú àìnífẹ̀ẹ́ ara ẹni ló ti ń bọ̀.
Àìnífẹ̀ẹ́.
Ẹ lè rìnrìn àjò yẹn pẹ̀lú wọn. You just need to identify pé èèyàn burúkú leléyìí, ọ̀rọ̀ burúkú ló ń sọ, kẹ̀dẹ̀ mú eré 440 kẹ́kọ̀ọ́ bàtà yín sábíà.
Because mi ìsínlẹ̀ lábì 3 days, mo ń láti máa fi earpiece gbọ́ sórí yẹn ni. Mo á wò pé àbí wọ́n ṣe máa nìyí.
Curiosity Curiosity kills the cat. You cannot afford to spend your time, waste your time trying to find out why. You just need to know that this is evil and run.
Òkè wá bá wa bá lórúkọ jẹ́, àfún ẹ lówó. Àbí?
Irọ́, continuity of story ló wà, because tí o bá sí continuity, kò lè sí donation, kò lè sí contribution.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń sìn wọ́n ti ní kó wá donate.
Ah, wọ́n
Continuity. Whatever, however small the story, they just want the story to continue. They don't want it to
Wọ́n bọ́n ṣe manipulate ẹ̀ tán, máa parọ́ fáwọn èèyàn. Ẹ̀rí pé ẹ̀rí comment tó wà lábẹ́ ẹ̀ ní 123.
Kó máa lọ bẹ́ẹ̀.
Bọ̀ nǹkan tí mo ṣe like Lizzy ni pé ọmọ ọgbọ́n ni.
Ó máa lọ
Ah, Lizzy.
Ó máa ń sọ fún yín pé tóun bá ń bọ̀, òun máa mú receipt dání.
Ó ní lọ́wọ́ o. Kò sí date and time.
Gbogbo nǹkan yẹn làwọn people yẹn ló yẹ kẹ́ ti máa mọ̀ pé ní tẹ́fẹ́ ló bá ṣe yìí, date and time àti receipt wà lọ́wọ́ ẹ̀.
Ibi tẹ́yìn náà ti máa mọ̀ ní pé wọn ò kí a receipt or date and time, wọ́n báǹkì lórí àwọn wèrè.
Àwọn òpònú, àwọn bẹ́ẹ̀ ni.
Àwọn igi ìdáná.
Àwọn tó ní brain, àwọn brainless people tó ń kóra wọn jọ ń bẹ̀ yẹn, àwọn gullible followers.
The Bible says the poor will dwell with us always. And when people are poor, you should know that some of them to recognize pé àwọn wà poor kan dẹ̀ fẹ́ come out of poverty and will do anything else.
Jerry, from the beginning. From the beginning, nǹkan tẹ̀mí fi pé ó ń ṣe àdótòṣì from the beginning ni pé she want to know where that money Lizzy is spending. She want to know
Coming from source, the source of the money, yeah.
Owó tó gbé yẹn, if she knows where the money is coming from, kí lẹ rò pé purpose ẹ̀? Ó máa dí ọ̀nà yẹn ni, ó máa dí lọ́wọ́ mú kó má rí jẹ, ó máa bá tiẹ̀ jẹ́ gbẹ̀yìn náà ní nǹkan tó ń ṣe yìí náà ló máa ṣe.
Wọ́n torí pé kò mọ ọ̀nà yẹn, ìyẹn náà tún fún lẹ́dí.
Kò dẹ̀ ní mọ̀.
Gba àníbo ló ti rówó tó ń ná.
Ẹ̀mí máa bọ́ sí kinní ta wà yìí o, mi ò ṣeré o.
Torí Nígbà tẹ́mi gan rí bí life ṣe ń lọ, máa sọ fún ọmọ mi, jẹ́ ká máa ṣọjọ́ alẹ́.
Ẹ̀mí máa bọ́ sí.
Ọjọ́ alẹ́, tá bá ti rílẹ̀ nìbàdàn, jẹ́ àlọ́ rà.
Bẹ́ẹ̀ ni.
Tá bá ti rí níjẹ̀bú nínú igbó, jẹ́ àlọ́ rà. Jẹ́ ká máa sáré ọjọ́ alẹ́.
Ẹ má kó sọ́wọ́ ejò tó ń ṣe jẹ́rìí o.
Ah,
Èmi kẹ́, Ọlọ́run ní jẹ́ lọ bẹ̀.
Torí irú ilẹ̀ táwọn ń tà nìyẹn.
Irú rẹ̀ tó ń tà
Máa sọ fún
Ilẹ̀ àgọ́jì.
nìyẹn. Ejò tó ṣe jẹ́rìí.
Màá ní máa kówó jọ, máa kówó jọ. Tó bá ti ra lé ń bí, tó bá ti ra lé ń bí, àmọ́ nílé náà Nàìjíríà. Màá lè ní family tó dáa, ẹ máa lọ, ẹ máa bọ̀. Mo ní gbogbo èèyàn ló ti ń lọ lé sí everybody tí. Tẹ bá rá àwọn ọmọ kan lórí TikTok, wọ́n fẹ́ tó bíi 10. Lọ́wọ́ ń ṣó ara, wọ́n ń ṣó àwọn ọ̀rẹ́ wọn. Have you got your ticket for December?
Àlọ́ rẹ̀ mi kan pè mí.
Have you get ready?
Ó láwọn ọmọ òde Nàìjíríà rí, ó níbẹ̀ náà ti fẹ́ lọ ṣe honeymoon. Ọmọ mi dẹ̀ wá Nàìjíríà ń gbà yẹn, ó ní kí n fún wọn ládírẹ́sì àti phone number kan lè connect.
Gbogbo àwọn ọmọ wa pátá ló ti fẹ́ lọlé.
Ṣe bóun la ṣe ń ṣe dáadáa.
Ẹ̀rí tọ́lá mèkì ní last year December ni tó lọ ṣe
Sister Olúṣọlá, Ireland lẹ wà, Sister Mercy, mi ò mọ bí tẹ wà, èmi wà ní London, mọ́mì tó sọ̀rọ̀ tán yẹn wà ní UK. Ṣe bóun la ṣe ń dá sọ̀rọ̀ lé torí a mọ̀ pé àwa lè ti yẹ àwọn ọmọ wa. Ọjọ́ kan wá kàn jí àwọn ọmọ yìí, àwọn Gen Z, wọ́n á ní, "Mummy, I want to know my roots. Mummy, I want to know my heritage."
Ṣé ẹ wà ń bẹ̀ ni? Mo sọ story lé ní ẹnu mi fẹ́ bó nígbà tí ọmọ mi, nígbà tí mò ń kira mi, mò ń kì í, ó wá ní kí n máa sọ mí ní ẹ̀ fún un. Wọ́n wá sọ mí ní ẹ̀ fún un, ó wá sọ pé, "So your great grandfather are warriors?" Mo ní, "Yes." Ó wá ní àsìn. Mo ní wọ́n máa ń jà. They hire them to fight, to you know for battle, to go and fight a battle if there's any town that is disturbing wherever, wherever. My fa our, my gener my my great my family, they are warrior. They fight, they fight for a living, like war, wọ́n máa ń ja war káàkiri ni. So mo wá sọ fún un, mo wá ṣàlàyé fún un pé ó wá ní, "Okay, so where exactly?" Mo ní ṣó wá rí? Mo ní ìyẹn wà ní problem, torí tí bá ní kí n máa kàn fún ẹ sí, tí bá ní kí n máa ṣiṣẹ́ orígbà tí bá sọ̀tàn tèmi tán, àwa bọ́dọ̀ sọ́dọ̀ àwọn Ṣàràkí, Àwa bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn Sàràkí nílọrin. Ó ní, "Who is Sàràkí?" Mo ní, "Google ẹ̀." Mo ní, "We are related." Mo ní sọ látọ̀dọ̀ àwọn Sàràkí yẹn, not àwọn náà máa sọ mi tá a tán ti wá ibẹ̀ láti wọ́n máa pick journey wa láti Ìlọrin. Mo ní so mi ì mọ ibi tá a ti wá. Àṣà n tó ṣàṣẹlẹ̀ ni wípé abára wa ní Wò, adẹ̀bára wa ní Ìbàdàn, Ògbómọ̀ṣọ́. Mo dẹ̀ trace ẹ̀ dé Ìlọrin, ó tán. Ó wá ń wò mí báyìí, ó ní, mo ní the same way náà ni everybody. Mo ní, "Look at Trump." Mo ní àwọn family ẹ̀, they are from Germany. Mo ní, "Look at Elliot Moore, he's from South Africa." Mo ní, "Look at mo láwọn ti South Africa." Mo ní ó mì pé mo láwọn jí UK, àwọn ó dàbọ̀ àwọn náà colonize South Africa, so which means pé àwọn generation, they are from UK or somewhere. Mo ní Queen wo, Queen Elizabeth, Rome náà ti wá. So mo ní we are all over. Ṣe máa sọ story. So mo ní, so mo ní mo wá sọ fún un pé, mo ní, "Just imagine now if you marry òyìnbó." Mo ní sọ pé generation mo ní àti ń lọ nìyẹn. When you have children, táwọn náà wá tún wá lọ fọ́ òyìnbó, mo ní sọ pé wọn níbi kankan tó fẹ́ trace mọ́. So mo ní so bí generation bó ṣe máa end, ibìkan ló ti máa end, tó tún máa bẹ̀rẹ̀ ń bò mí. So ah, mo sọ story, ẹnu mi fẹ́ bó lẹ́ni yìí.
Ah, bẹ́ẹ̀ni.
So ah.
Bẹ́ẹ̀ni, Madam Olúṣọlá, èmi náà béèrè o. Ẹ mọ̀ pé Niger State, bí ìdá Tápà làwọn Òṣòdì ti wá.
Ẹ ti di bẹ́yẹn.
But à ń claim Lagos State.
Because you stay long there.
Ìgbà tó ogun yẹn ṣẹlẹ̀ láàrin àwọn Kòsọ́kọ́, gbogbo wọn. Àwọn Òṣòdì kan sá lọ sẹ́pẹ̀ẹ́, àwọn kan sá lọ sẹ́nugu, àwọn kan sá lọ sí Benin. Òṣòdì kan náà ní gbogbo wa. Dọ́là Òṣòdì compound wà ní gbogbo bẹ̀ yẹn. Wọ́n dẹ̀ bíbí pọ̀ ọmọ Ìbò làwọn, ọmọ Benin làwọn, àwa dẹ̀ claim ọmọ Èkó. Ẹ̀pẹ́tẹ̀dó ní ìgbà tó ń settle, táwọn ará tó wà lẹ́pẹ́, and some of them remained behind, wọ́n wá settle sẹ́kọ̀ọ́.
Ṣékòó.
La fi ń jẹ́ Ẹ̀pẹ́tẹ̀dó. Omi lèèyàn.
Omi ni o, wọ́n ṣàn káàkiri ni.
And my great grandfather, Uncle Charles, was actually a warrior too.